Iṣẹ́ tọ́lọ́run rán mi, mi ò ní ṣaláì jẹ́ o, èyí tẹ̀dú fi rán mi ń jẹ fáyé.
Iṣẹ́ tọ́lọ́run rán mi, mi ò ní ṣaláì jẹ́ o, èyí tẹ̀dú fi rán mi máa jẹ́ fáyé.
Ọlọ́run rán síwájú àkọ́kọ́ èyí tá a mọ̀ sọ́run mi là. Adé Ifá ó fòun ẹnu rán èyí tí a mọ̀ sí Ifá. Ifá làkọ́kọ́ iṣẹ́ Ọlọ́run. Ifá làkọ́kọ́ èyí tó sọ àsọtẹ́lẹ̀. Ẹ mọ́ pa onírọ́ mọ́, kẹ́yìn mọ́ pa ó lékè o. Ọ̀pẹ̀lẹ̀ ìṣèké oníkíni ò gbọ́ fà. Ohun tí fárí nífà máa ń sọ fún ni. Ohun tẹ̀dú fi rán mi màá sọ fáyé.
Iṣẹ́ tọ́lọ́run rán mi, mi ò ní ṣaláì jẹ́ o, èyí tẹ̀dú fi rán mi máa jẹ́ fáyé.
Ìwà lẹ̀sìn ọjọ́ 11 oṣù kejì, a ó joyè awo tuntun nífẹ̀ẹ́ òǹdáyé.
Ọjọ́ 11 oṣù kejì, a máa joyè awo tuntun nífẹ̀ẹ́ òǹdáyé.
Ọmọ ẹjọ́ lé wàá ti máa gbọ́ pé Ifá lọ́wọ́ Ifá Káyọ̀dé ọmọ Ọ̀yá Ṣògo ọmọ àjòyè ààrẹ àsùnyẹ̀rẹ̀ awo àgbáyé. Lábẹ́ àṣẹ bàbá mi Olùṣẹ̀ṣe Àràbà ló tù ìfẹ́. Awótúndé Awódọ̀tun ọmọ mọ́kànràn wá lé. Àràbà ní bàbá, ẹni tá a bá lábà ní bàbá, ẹni tá a bá níwájú wọn ti tó bàbá ṣe é fún ni. Ọmọ ẹjọ́ lé èmi ni mo fẹ́ jẹ́ gbàgbé ẹ̀yìn. Olùṣẹ̀ṣe ti gbogbo wa pátápátá nọ́mbà 1 nílé Ifẹ̀ òǹdáyé. Ifá rẹ ti gbé ẹ lékè o.
Ọ̀pẹ igi ó ti sáwó di mímọ́.
Mímọ́ o, mímọ́ o, mímọ́ o, mímọ́ o, à
ó ti di mímọ́.
Ìwà lẹ̀sìn ẹnì kejì olóyè ọjọ́ ọ̀hún Olúwo Fáyẹmí Fátúndé Fákáyọ̀dé gẹ́gẹ́ bí Jagunmólú awo àgbáyé. Promota iṣẹ́ mi ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn ọmọ ẹjọ́ lé mo ti fèyí parí ẹjọ́ wẹ́wẹ́. Fáyẹmí ò ti Jagunmólú, èdè òdì ti ṣẹ́gun, erin rẹ̀ ti gòkè àlọ́. Ọlálọ́mí iní máa fi kí ọ nínú ilé bàbá rẹ̀ àti Fálọ́wọ̀ Fákáyọ̀dé ọmọ Ọ̀yá Ṣògo. Ọlálọ́mí níyìn ìyẹ̀rú ọ̀kìn ọlọ́fàmọ́jọ ọmọ abásujórúkọ ọmọ ìjàkan ìjàkan tí wọ́n ń jà lọ́fà nílé Ọlálọ́mí. Wọ́n ló sojú kínni, ó ló sojú ebè lọ́fà, ó sojú poro nínú oko. Ọmọ ìkan ò gbọ́dọ̀ ojú kan. Ẹ jẹ́ kí n fìyókù sílẹ̀ lọ́jọ́ òun tí mo máa kọrin fi gbowó. Ọlálọ́mí ṣe púpọ̀ lọ́rọ̀ mi o.
Ifákáyọ̀dé ṣe púpọ̀ lọ́rọ̀ mi.
Mẹ́ta ń táwó èjì náà nítọ̀ ọ̀gbẹ́rì. Ó dorí bàbá mi Ayọ̀ Ọ̀ṣun Owólabí. Ọmọ ajé àpèsè àwọ̀ àgbáyé. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ayọ̀lab Hotel èyí tí ń bẹ ní òde Èjìgbò. Ọmọ mọ̀ sí Ifá tàpé ní mọ̀ sí Ọ̀fà, mọ̀ sí Ọ̀fà la pè títí tí tọ́wádìí mọ̀ sí Ifá tí ń bẹ nínú ilé. Ìkòyí ẹ̀ṣọ́ iní mọ̀ fi kì ọ́ nínú ilé bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Olùkòyí dìde ogun tó lọ, Ìkòyí dìde ogun tó lọ.
Olùkòyí dìde ogun tó lọ, Ìkòyí dìde ogun tó lọ.
Àárọ̀ ni ògbélé Olùkòyí ò sinmi ogun. Ọmọ àpóyápó, ọmọ fàyọ́fà, ọmọ ọ̀run yìí lọ́run. Ọmọ abímọ lálẹ́, ọmọ sunkún pohùn òbógun. Abímọ lọ́sàn-án, ọmọ sunkún pohùn ọba ogun. Èmi ò tètè mọ̀ pé bá a bá bímọ láàárọ̀ kùtùkùtù nínú ilé bàbá yín lọ́mọ fi lè bá ogun. Olùkòyí ẹ̀ṣọ́ ọmọ owó lábí. Ìṣẹ̀ṣe ló wù mí mo bá ṣẹ̀ṣe lọ. Ìṣẹ̀ṣe ló wù mí mo bá ṣẹ̀ṣe lọ. Ẹ̀sìn abínibí òun ṣàlà kọ́kọ́.
Ìṣẹ̀ṣe ló wù mí mo bá ṣẹ̀ṣe lọ. Ẹ̀sìn abínibí òun ṣàlà kọ́kọ́.
Ó sì níbẹ̀ oníbàwò ni ẹ ṣe pín. Ó sì níbẹ̀ oníbàwò ni ẹ ṣe pín. Ẹ̀sìn ń gbilẹ̀ nínú oníwà rẹ̀, ìwà ń gbilẹ̀ nínú ẹlẹ́sìn rẹ̀. Ẹ̀sìn abínibí òun ṣàlà kọ́kọ́.
Ìṣẹ̀ṣe ló wù mí mo bá ṣẹ̀ṣe lọ. Ẹ̀sìn abínibí òun ṣàlà kọ́kọ́.